Aláròye máa wí o.
Ó dojú ẹ̀, wọ́n ti dá ẹgbẹ́ afẹ̀míṣòfò tuntun sílẹ̀, wọ́n ní káwọn aráàlú yìí máa san mílíọ̀nù 5 lóṣooṣù. Ẹgbẹ́ afẹ̀míṣòfò tuntun tí wọ́n porúkọ rẹ̀ ní Shai Malam ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ nípìnlẹ̀ Kebbi, tí wọ́n sì ń béèrè mílíọ̀nù 5 náírà lóṣooṣù lọ́wọ́ àwọn èèyàn àgbègbè kan nípìnlẹ̀ ọ̀hún. Ó kéré tán, àwọn àgbègbè tó tó 10 làwọn ikọ̀ afẹ̀míṣòfò tuntun yìí ti kó ní papá mọ́ra, tí wọ́n sì ló di dandan fún wọn láti wáá máa sanwó ọ̀hún lóṣooṣù kí wọ́n lè bọ́ nínú ìkọlù táwọn ń gbèrò rẹ̀. Àwọn àgbègbè táwọn aṣẹ̀rùbàlù ọ̀hún ni wọ́n gbọ́dọ̀ wàá máa san owó ìgbélùú fáwọn ní Awasa, Damba, Sarkin Gobir, Nwara àti Zazzagawa, èyí tó wà ní Argungu. Àwọn ìlú tọ́rọ̀ kàn lágbègbè Zuru ní Zodi, Taduga, Senchi, Ciroma àti Dabai. Aláròye gbọ́ wípé látinú oṣù kẹta ọdún 2026 yìí làwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò náà ti tẹ̀dó sí ibùdó tí wọ́n ní àbá ibì kan ní Argungu àti Zuru lẹ́yìn tí wọ́n wọ ìpínlẹ̀ náà. Níbi tí ààyè gba àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò ọ̀hún dé, wọ́n níṣe ni wọ́n pe gbogbo àwọn aṣáájú àgbègbè náà sí ìpàdé níbi tí wọ́n ti pàṣẹ fún wọn pé wọ́n gbọ́dọ̀ wàá máa sanwó ilẹ̀ fáwọn. Wọ́n ní mílíọ̀nù 5 náírà làwọn èèyàn àgbègbè kọ̀ọ̀kan yóò máa san lóṣooṣù, pẹ̀lú ìkìlọ̀ pé àwọn ṣetán láti wàá máa kọlù wọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá fi kọ̀ láti sanwó náà. Àwọn afẹ̀míṣòfò yìí ní lójoojúmọ́ làwọn yóò máa wáá jí wọn gbé, tí àwọn yóò sì tún máa pa wọ́n nípakúpa tí wọ́n bá kọ̀ láti ṣe ohun tí àwọn fẹ́. Wọ́n fi kún un pé irè oko àwọn aráàlú ọ̀hún kò ní kú ẹyọ kan, nítorí ṣe làwọn yóò máa jẹ gbogbo rẹ̀ run ráúráú. Aráàlú kan tó fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn oníròyìn létí ní àwọn ti ṣe ìpàdé ọ̀hún tán kí àwọn tóó lọ́ọ́ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Kebbi. Ó ní lóòótọ́ níjọba ti sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n sísọ̀rọ̀ nìkan kò ní tán ìṣòro tó wà nílẹ̀ tí wọ́n bá fi kùnà láti tètè wá nǹkan ṣe sí i. Ọkùnrin yìí ní ohun tó mú kí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tuntun náà léwu púpọ̀ làwọn ọmọ àlùmọ́ńjìrì tí wọ́n ń lo àǹfààní iṣẹ́ tí kò sí lọ́wọ́ wọn láti rọ́ wọn sínú ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú ìlérí owó oṣooṣù tí wọ́n ṣe fún wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aláìlóbìí yìí ni wọ́n wá láti orílẹ̀-èdè olómìnira Niger àti Chad. Lọ́gán tí wọ́n bá ti gbà wọ́n wọlé tán ni wọ́n ń dá wọn lẹ́kọ̀ọ́ òdì nípa Kùránì kí wọ́n lè rí wọn lò fún iṣẹ́ ibi tí wọ́n fẹ́ẹ́ fi wọ́n ṣe. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.